Lai Mohammed ní ìdìbò ọdún yìí ló dára jù. Alhaji Lai Mohammed tó jẹ́ mínísítà fún ètò ìròyìn àti àṣà ní ilẹ̀ yìí ní ààrẹ orílẹ̀-èdè yìí ti mú gbogbo ìlérí tó ṣe nípa ètò ìdìbò ti ọdún yìí, ó ti mú gbogbo ẹ̀ ṣẹ wípé ìdìbò ọdún yìí ni yóò dára jùlọ ní orílẹ̀-èdè yìí láti ìgbà tí a ti gba òmìnira ní ilé wa. Ó ní èyí sì jẹ́ ọ̀kan gbòógì lára ìlérí rẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó fi ń díje du ipò ààrẹ lọ́dún 2015. Lai Mohammed sọ̀rọ̀ náà ní ìlú Washington DC lórílẹ̀-èdè Amẹ́ríkà níbi tó ti lọ́ọ́ ṣe ìpàdé pàtàkì pẹ̀lú àjọ oníròyìn lágbàáyé. Ó ní kẹ́ ẹ lè bàa mọ̀ wípé òótọ́ ni ohun tí ààrẹ sọ, ààrẹ gangan fúnra rẹ̀ pàdánù ìbò ìpínlẹ̀ rẹ̀ tí í ṣe ìpínlẹ̀ Katsina sọ́wọ́ ẹgbẹ́ PDP, tí ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, sọ ìlú Èkó nù sí ọwọ́ ẹgbẹ́ òṣèlú.